Sàlámù aláìkùm gbogbo mùmìnì àti mùmìnà. Ìmọ̀ràn mi lélẹ́yìí fún ìwọ Yàyà Gàmbàrí lórí gbogbo wàhálà tó débọ̀. Ìmọ̀ràn tí mo fẹ́ gbà ọ́, tó o bá sọ wípé kí ni ẹlẹ́nu rúnrún comedian yìí fẹ́ sọ, gbogbo wa pátápátá ni àmì Ọlọ́run, ṣùgbọ́n àìsàwárí ara rẹ ló ń dọ̀ ọ́ láàmú. Ìwọ gangan ṣàwárí ara rẹ. Ẹ̀yin òbí Yàyà Gàmbàrí, èèyàn kan ṣoṣo kọ́ ni ọmọ yín ṣẹ̀ o. Ìyẹn ló jẹ́ kí n sọ wípé bíná kò bá tán lásọ, ẹ̀jẹ̀ kò ní tán lẹ́ẹ̀kánná tó tó ṣe bí òwe o. Lótìítọ́ ni Ọlọ́run ọba ni ọba aláforíjì, ṣùgbọ́n ní ètò àti ìgbésẹ̀ tí ẹ̀dá gbọ́dọ̀ gbé kí Ọlọ́run tó dáríjì irú ẹ̀dá bẹ́ẹ̀. Ènìyàn láṣẹ̀ tá a fi ṣe Ọlọ́run, ènìyàn náà la máa dùn nínú tá a fi rí ìdùnnú Ọlọ́run. Torí pé kí ni Ọlọ́run fi iṣẹ́ mi ṣe sábàbí láti fi bá Yàyà Gàmbàrí wí kó tó jáde síta nínú ọ̀fìn ayé tó jì sí. Gbogbo abiyamọ ayé, àwọn ayíkádàrá ọmọ padà sáìdá, wọn ò ní náwó tó ọmọ wa. Ẹ̀yin òbí Yàyà Gàmbàrí, ìrìn àjò sì wà lẹ́sẹ̀ yín. Eléyìí kì í ṣe ọ̀rọ̀ orí social media nìkan. Ẹ má lọ lérò wípé orí social media ni ló ti fẹsẹ̀ sílẹ̀, ló ti fẹnu kọ. Ó ti kọjá bẹ́ẹ̀. Tọmọdé bá peku tó dájẹ́, tó bá pa ẹja tó dájẹ́, tó bá pààrọ̀ gidigba, á gbé lọlé fáwọn òbí ẹ̀. Eléyìí kì í sọ̀rọ̀ orí social media mọ́, àná ti kọjá bẹ́ẹ̀. Ọmọdé búròkò, ó bojú wẹ̀yìn, òòjọ́ kọ́ ni olúwere ń pa ni. Ẹ̀yin òbí Yàyà Gàmbàrí, ẹ̀yà àtẹ́tílẹ́kọ̀ọ́ kẹ́ ẹ máa gbọ́ o. Ẹ jẹ́ kí n ka ìwọ̀nba nínú àwọn tí Yàyà Gàmbàrí ti bú. Sáwọn tó wà láyé la fẹ́ sọ ni, àbáwọn tí wọ́n ti fi ilẹ̀ sásọ́bóra? Ọmọ yìí ti balẹ̀ jẹ́ jìnnà. Sheikh Kamaludin Alehadabi, Sheikh Adam Babalagege, Sheikh Sọláàtì, Sheikh Imamu Ọ̀fà, Sheikh Habib Mudiru Morikas, Sheikh Farouk Oníkíjìpá, Sheikh Daoud Afanla, Sheikh Ọlọ́ndàre, Sheikh Muhammadu Rabiu Babaloworo, Sheikh Ibrahim Niyas, Sheikh Muritado Adio Babambariga, Kájúẹ̀ Baba, Sheikh Ọlárẹ̀wájú Alifulani, Emir Ọ̀kanlọ́mọ, Sheikh Yaya Sọláàtì, Sheikh Jamiu Àmì Ọlọ́run, ọba wa ìlú Ìlọrin, mo sì fìlà forí adé o, Imam Ìlọrin, àti kékeré àfà, àgbà àfà tá a rántí àtàwọn tá a rántí dárúkọ, gbogbo wọn pátápátá lẹ gbọ́dọ̀ dé ilé wọn ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. Ṣé tàwọn ọ̀ṣọ́fà tí wọ́n dá sẹ̀lẹ̀ sílẹ̀ àti àwọn Kérúbù and Séráfù, gbogbo wọn pátápátá ló gbọ́dọ̀ dé ọ̀dọ̀ wọn láti lọ tọrọ àforíjì. Àní Ọlọ́run ọba ni ọba aláforíjì. Lójú ayé Ànábì wa Muhammadu, ẹnìkan pa Sayidina Hamsat. Ikú Sayidina Hamsat ó dùn Ànábì wa Muhammadu. Ànábì wa ṣèlérí wípé gbogbo ibikíbi tí wọ́n bá ti rí ẹni tó pa á, kí wọ́n pa òun náà. Kí wàá ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n rí ẹni tó pa Sayidina Hamsat? Lẹ́yìn ọ̀rẹ́yìn, ẹni tí ó pa Sayidina Hamsat ó ti wá gba Islam, ó sì lọ bá Ànábì wa Muhammadu, ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ fún ipò òun lòun pa Sayidina Hamsat. Ọ̀rọ̀ ìdùn Ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bó ṣe ṣèlérí pé gbogbo ibikíbi tí wọ́n ti rí ẹni náà kí wọ́n pa á. Ọ̀rọ̀ ìdùn gan, ó dùn gan. Ẹni ọ̀hún náà ló fi ẹsẹ̀ ara rẹ̀ rìn wá láti wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ fún Ànábì wa Muhammadu. Ọ̀rọ̀ yìí dùn Ànábì wa Muhammadu, ọ̀rọ̀ yẹn ká lára. Ó wá sọ fún ẹni tí ó pa Sayidina Hamsat, ó sọ wípé tí òun bá ti ń kírun, kò gbọ́dọ̀ tó sáfù sẹ́yìn òun, kò gbọ́dọ̀ tó sáfù sẹ́yìn òun, kó lọ máa dá ìrun tiẹ̀ kí lẹ́yìn lẹ́yìn. Torí pé kí ni, tóun bá fi lè bojú wẹ̀yìn, tóun ń rí ẹni tó pa Sayidina Hamsat, ayọ̀ ọkọ̀ òun, ẹni tóun nífẹ̀ẹ́ sí, tóun bá fi lè rí lẹ́yìn òun, inú òun ọmọ bàjẹ́ ni. Àmọ́ síbẹ̀síbẹ̀, Ànábì foríjì, Ànábì dáríjì. Táwa ni àwa èèyàn ẹlẹ́ran ara sí ẹlẹ́ran ara tá à ní lè dáríjì ra wa, tá à ní lè ṣe àforíjì fúnra wa, tí ń já sí wípé ìwọ Yàyà Gàmbàrí, àwọn àfáà ti foríjì ọ́, torí pé ọba aláforíjì lọ́lọ́run. Táwọn bá sọ pé àwọn ò foríjì ọ́, àwọn tí wọ́n ti lọ nínú wọn ń kọ́? Àmọ́ ẹ̀yin òbí Yàyà Gàmbàrí, ìgbésẹ̀ ló kù fún yín tẹ́ ẹ fẹ́ gbé báyìí. Kì í ṣe ọ̀rọ̀ orí social media rárá rárá rárá.
Ó ti kọjá bẹ́ẹ̀. O ní láti lọ tọrọ àforíjì lọ́wọ́ àwọn tó sì wà láyé nínú gbogbo àwọn tó ti bú yìí. Lẹ́nu gbogbo àwọn ẹni Ọlọ́run, wọ́n ní kí n bí ìwọ Yàyà Gàmbàrí. Wọ́n sọ pé sóò ti dé pátápátá ni, àbí wàá tún padà síbi tó o ti wá? Ajá rẹ só tún máa padà síbi èébì rẹ̀. Ẹ̀yin òbí Yàyà Gàmbàrí, ìdáríjì èèyàn lẹ̀ ń wá kiri, ẹ wá ìdáríjì látọ̀dọ̀ Ọlọ́run. Àmọ́ tẹ́ ẹ bá lè gbé ìgbésẹ̀ yìí, ẹ máa rí ìdáríjì pátápátá látọ̀dọ̀ Ọlọ́run, torí pé kí ni àwọn ẹni Ọlọ́run ìní ọmọ yìí ti fẹsẹ̀ sílẹ̀ tó ti fẹnu kọ lọ́dọ̀ wọn. Gbogbo abiyamọ ayé pátápátá, gbogbo wa la ó jèrè ọmọ o.